Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run
Àdìtú, ìbà rẹ̀ olùdá oko.
Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé o ló fi dá wọn Ọlọ́run ọ̀dìtú. Ìbà rẹ̀ o olùdá oko.
Àjèjì wọ́fọ̀.
Ìbà rẹ̀ olùdá oko.
Ìbà rẹ̀ aṣẹ̀dá ògo. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀ olùdá oko.
Mo ti dé bí mo ṣe dé, Ọlọ́run ayọ̀ mi. Má padà lẹ́yìn mi ò, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀ o.
Àfọ̀túnlà.
Ìbà òkò tó ṣe pàtàkì tí ò níjọ, ìbà òkò tó gbéjà pọ̀npọ̀n hànà. Ìbà òkò onírun ọ̀yẹ̀wò alákòóyọ̀ méjì àbí tó funfun lẹ́nu.
Nasara Bíkà.
Olójú kan tí kì í wọ̀ tún wò sí, ànàrójà ajá tán arọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè, ẹjọ́ ojú mi ṣe. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ́rọ̀ rẹ yé ló fi dá wọn Ọlọ́run ọ̀dìtú. Ìbà rẹ olùdá oko.
Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ aṣẹ̀dá oko. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀. Àtúnà fìkì tọ́lọ́nà.
Olúwa ló dá ẹpọ̀n.
Ọlọ́run o.
Oko òbòwún ọyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Àwa má rí dìmọ̀ ní ọ̀.
Olúwa ló dá ẹpọ̀n. Oko òbòwún ọyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Lọ́jà náà kọ́.
Ọlọ́run tó dá oko, tó dá ẹpọ̀n, tó dá ẹ̀gbọ́n, tó dá ìbò, ló tún dá idán. Ó fi okó ṣàbò lórí ìpọ̀pọ̀, ó fi okó ṣàbò lórí idán. Ó wá fi gbogbo ara kìkì àṣẹ fún ọgbẹ́ okó.
Tí bọ̀túlà.
Ó fi àṣẹ líle òbò pamọ́ sábẹ́ akọ. Okó ẹnu òun ọwọ́ ní mọ́kò ó lè. Àmọ́ gbogbo wọn Elédùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹpọ̀n. Okó òbòhùn ọyàn. Ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Okó òbòhùn ọyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa.
Kó sí fọ́bọ̀ sí àná nọ́nà. Jáná bí dígìnà àbá gígì kì í wọlé. Tó bá máa jẹ́ kó já àdóníkì mú fíkì kó só dáadáa àbá jìnnà ká kó já dáa.
Kí oko mi bá wọn bọ̀rẹ́. Ṣàgbìn dàkú má pariwo.
Ṣàánú ajé.
Jẹ́ kí ọkọ mi kásálẹ̀. Ṣàròjù dúró máa yẹ dí dúró. Dúró rọ̀jù dúró máa yẹ dí. Dúró rọ̀jù dúró máa yẹ dí. Dúró dúró ṣàròjù dúró máa yẹ dí. Bí oko mi bá wọnú òbò rẹ̀ o. Ṣàgbìn ṣàgbìn máa pariwo.
Ndòkòkò.
Jẹ́ kí ọkọ mi kásálẹ̀.
Gbọ̀nsẹ̀.
Ṣàròjù dúró máa yẹ dí dúró. Dúró máa yẹ̀ dí. Máa yẹ̀ dí rárá. Ọmọge London, ọmọge London, ọmọge Nàìjíríà, ọmọge Nàìjíríà wá dóko wa. Sẹ́ló sẹ́ló sẹ́lóló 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 sẹ́ló sẹ́lóló. Ọmọge Nàìjà wá dóko wa. Ọmọge London, ọmọge Amẹ́ríkà wá dóko wa.
Nànà àpapàtù.
Ọmọge Amẹ́ríkà, Fi tú. Àwọn ló yẹ kọ́ka ó fi la irun òbò tó ń bẹ lábẹ́ obìnrin o, èyí ni kẹ́ máa fi tú jáde.
Èyí ni máa fi tú.
Obìnrin tó bá fi irun òbò sóbò, obìnrin tó kọ̀ tí ò lè fárun òbò tó ń bẹ lábẹ́ obìnrin o, èyí ni ẹ fi tú jáde.
Èyí ni máa fi tú.
Èyí ni kọkùnrin ó fi tú jáde.
Àwọn lèmi ó fi la.
Àwọn ní kọkùnrin ó fi la irun òbò tó ń bẹ lórí idọ̀ rẹ̀ ò, tó ń bẹ lórí idọ̀ rẹ̀ o.
Èyí ni máa fi tú. Èyí ni, èyí ni. Àwọn ni máa fi ṣe ni màá fà á tútù. Tó ń bẹ lábẹ́rẹ́. Èyí ni máa fi tú.
Ẹ máa bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà. Ọkùnrin olóko ṣúgà. Ẹ̀yin dà, ẹ máa bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà o.
Ẹ máa bọ̀.
Níbo lẹ wà? Ní gúúsù, ní àríwá, nílà oòrùn, níwọ̀ oòrùn. Ẹ má bọ̀ wá o, obìnrin olóbò àdó. Obìnrin olóbò àdó dùn. Ẹ má bọ̀ wá o, obìnrin olóbò àdó dùn. Oko ló lè mú ọ̀kẹ́, oko ló lè mú ọ̀kẹ́ láì jẹgba. Oko ló lè mú ọ̀kẹ́ o, oko ló lè mú ọ̀yáta láì jẹgba. Oko ló lè mú ọ̀kẹ́ o, oko ló lè mú ọ̀kẹ́ o láì jẹgba. Oko ló lè mú ọ̀yáta, oko ló lè mú ọ̀sìnwín láì jẹgba.
Òbò ló lè mú ọ̀sìn.
Òbò ló lè mú ọ̀yà wèrè. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Òbò ló lè mú ọ̀sìnwín. Òbò ló lè mú ọ̀ kébí òjò bá rọ̀.
Òbò ló lè mú ọ̀yá wèrè.
Òbò ló lè mú ọ̀yà wèrè. Òun ló lè mú ọ̀yà wèrè láì wọjà lọ.
Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Oko ńlá bá ti wọlé o, inú òbò yá gbàlejò. Inú òbò àgbàlejò ni. Oko ńlá ti wọlé o, inú òbò á máa gbàlejò. Oko ńlá ti wánú òbò, inú òbò bá gbàlejò. Ìdí ńlá kọjá oko bá fòdìdé. Ee, ìdí ńlá kọjá oko fòdìdé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, oko ńlá fòdìdé o. Omi o, omi o. Omi o, omi o. Funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n. Òtóróró tòróró, omi dán. Funfun nẹ́nẹ́ o, lómi ẹ̀pọ̀n.
Funfun
Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu.
Wọ́n bá kọ́lé ọ̀fà.
Jìjìjìjì mi kí n dàmíra. Ó yá, jìmí o, jìmí o, jìmí kí n dàmíra.
Ẹnu iṣẹ́ ló wà mọ́ ọ̀la.
Mo ní jìmí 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 o, jìmí kí n dàmíra.
Ó dáná.
Ení bí ení o, èjì bí èjì. Ẹ̀ta ń tápá o, ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Àrùn ìgbódò, ẹ̀fà tí èlé. Wọ́n bínú ẹ̀pọ̀n, wọ́n fi sábẹ́ oko, láì mọ̀ pábẹ́ oko ibẹ̀ nílé ẹ̀pọ̀n. Wọ́n bínú ìdọ̀, wọ́n fi sórí òbò, láì mọ̀ pórí òbò ibẹ̀ nílé ìdọ̀. Wọ́n bínú ọ̀mú, wọ́n fi sáyà obìnrin, láì mọ̀ páyà obìnrin o, ibẹ̀ nílé ọmú. Oko lé oko Bá ti lè o, ẹ wo bò tó tẹ́jú ẹ̀rọ kó mọ́ o.
Oko lé, oko lé o, ẹ wo bó tó tẹ́jú ẹ̀rí mọ́ o.
Oko lè bókó bá ti lè o, ẹ wo bò tó tẹ́jú ẹ̀rí mọ́.
Oko lé, oko lé o, ẹ wo bó tó tẹ́jú ẹ̀rí mọ́ o.
Mo gbókódé, mo gbẹ́pọ̀ndé o, ẹ wá. Ẹ̀yin girls, ẹ wá gbà. Mo gbẹ́pọ̀ndé, mo gbẹ́pọ̀ndé o, ẹ wá. Ẹ̀yin girls, ẹ wá gbà.
Ọ̀fẹ́ ni o.
Oko olùtọ́jú òbò. Sára rẹ̀ rèé o, mo kọ sára sí oko tó dáa. Oko olùtọ́jú òbò, ẹ̀yin oko alálùbáríkà, sára yín rèé o. Oko olùtọ́jú òbò. Sára yín rèé o, ẹ̀yin oko alálùbáríkà. Oko olùtọ́jú òbò, sára yín rèé o. Ó dómi, ó dómi yéye, ọ̀dọ̀ Yínká TNT mo ti dóko ayọ̀.
Odò mi, odò mi yeye, ọ̀dọ̀ Yínká TNT mo ti dóko ayọ̀.
Ó máa dómi o, ó máa dómi lálá, ọ̀dọ̀ Yínká TNT mo ti dóko ayọ̀.
Tó ti dóko tipẹ́. Odò mi yeye,
Tó bá ti dóko tipẹ́, àwòyá bẹ̀rẹ̀ wo, àwòyá bẹ̀rẹ̀ wo, kó tó rẹ̀lẹ̀ ọkọ, àwòyá bẹ̀rẹ̀ wo.
Come on, stop it.
Àwòyá bẹ̀rẹ̀ wò bóyá ó ti fẹ̀, bóyá ó ní staphylococcus, bóyá ó ní papilloma, àwòyá bẹ̀rẹ̀ wò. Àwòyòbò rẹ wò, bóbò rẹ bá ti fẹ̀, bí ò bá lè mókó dúró mọ́.
Ara wo yá o, ẹ́. Àwọn tó ti sick.
Ara wo yá o, ẹ́.
Obìnrin
Tí ṣàwọn òbò fọ́kọ, ọkùnrin tí fìyà oko jaya, ara yín ò nílé. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe.
TNT náà ni.
Aṣẹ̀dá ayé, ìbà yẹn ni mo ṣe. Tá bá ti fi orin ìbà júbà báyìí, kò nídìí kí n máa sọ pé ìbà, kí n máa kọrin ìbà mọ́. Ìbà rẹ ni mo ṣe. Ẹ káàsán, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, gbogbo yín ni mo rí, ṣe dáadáa ni mo bá yín. Tẹ bá rí àkọlé ọ̀rọ̀ yẹn, mo ní okó tí obìnrin bá fi bẹ̀rẹ̀ sí ní dókó, bẹ̀rẹ̀ okó dídó, ó ṣe pàtàkì. Mo dẹ̀ tún sọ wípé kì í ṣe gbogbo okó lobìnrin lè dádó, kì í ṣe gbogbo okó níyàwó ilé lè dádó. Àwọn okó kan wà tíyàwó ilé bá lóun fẹ́ sarade, òun fẹ́ dádó, á họ lọ́rùn, á ṣòkè lọ́rùn, kò ní lè dádó. Ẹ̀mí ẹ̀ ò gbé, agbára ẹ̀ ò gbé, ìpín ẹ̀ ò gbé, súra ẹ̀ ò gbé. A ò kì í ṣe gbogbo okó ni obìnrin lè dáradé bá. Àwọn okó kan wà, àwọn okó tó ní oore ọ̀fẹ́, àwọn okó tó ní májẹ̀mú, àwọn okó tó ní anointing tí ó wà tẹ́ pé obìnrin ìyàwó ilé ò ní lè dádó. Ní àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kẹ́ gbọ́ voice note yìí kí n tó bẹ̀rẹ̀ lórí wípé okó tí obìnrin bá fi bẹ̀rẹ̀ okó dídó, tó bá jẹ́ obìnrin tí ó gbọ̀n wípé òun ò ní ṣe, òun ò ní wà nínú ilé ọkọ, ìyẹn ò ní kóbìnrin má dókó ilé ọkọ tó bá fẹ́ do o. Mo mọ̀ kò sí gbẹ ṣe lè satisfy àwọn míì bẹ́ẹ̀. Obìnrin tó bá ti ní ìpinnu pé bí mo ṣe ń lọ ìmọ̀ ń lọ ilé ọkọ ni, mi ì dẹ̀ ní jẹ́ kẹ́lòmíì gorí mi. Okó tó o bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi mọ okó dó, tó o ti gbádùn ẹ̀, ó ṣe pàtàkì kó tó bá jẹ́ pé okó ńlá ló fi bẹ̀rẹ̀ okó, tó ló ń fi bẹ̀rẹ̀ okó dídó, ó tó jẹ́ pé okó ńlá yẹn, bó ṣe ń pààrọ̀ okó, okó ńlá, okó ńlá, okó ńlá, bóyá a year before kó tó marry, ó wá lọ join, ó wá jàmẹ́ni tó fẹ́ fẹ́, wá jẹ́ okó kékeré. Obviously, ó ti so sure jù pé wàá padà dókó ń ta ni. Okó tí obìnrin fi bẹ̀rẹ̀ okó dídó, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká gbọ́ voice note yìí. Ń bọ̀ o.
Tẹ́ ń tiraka pé kí àwọn èèyàn lè wà happy, ká lè wà comfortable in life. Ẹ̀yin náà, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin náà, life yín ò ní wà miserable. Ẹ jọ̀ọ́, ẹ wò. Fans yín lèmi náà lórí Facebook. Ọdún yìí ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ program yín. Àmọ́ Tẹ́lẹ̀, mo máa ń feel pé bóyá èmi nìkan ni mo ní this particular problem, pé bóyá èèyàn enjoy sex with partner ẹ̀ also. But ìgbà tí mo bẹ̀rẹ̀ sí follow yín.
Ẹ kọ́kọ́ gbọ́, tí bá play voice note, mo ti gba consent, mo ti gba consent ẹni tí mò ń play voice note yìí, so ẹ máa gbọ́.
Mo bẹ̀rẹ̀ sí listen sí àwọn nǹkan táwọn èèyàn ń sọ ni mo rí pé èmi nìkan kọ́ ni mo wà ń bẹ̀. Tẹ́lẹ̀, mo máa ń rò pé tí n bá ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá mo ti ṣe nǹkan tí ò dáa, pé nǹkan kan máa ṣẹlẹ̀ sí mi àbí bákan. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ táwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, mo rí pé I'm not alone in this thing. Àǹtí Yinka, ẹ ṣàánú èmi náà, ẹ jọ̀ọ́ o. Mi ò mọ nǹkan tẹ́ máa ṣe fún mi, ẹ ṣáà tí ẹ ṣàánú mi. Nígbà tí mo wà ní school, ẹni tí mò ń fẹ́, though òun ló disvirgin mi. Ó ní okó dáadáa, okó ẹ̀ tóbi, ó gùn, ó dẹ̀ ní adé lórí dáadáa. Mo máa ń gbádùn ẹ̀ gidi gan ni. Ṣùgbọ́n mummy mi kọ̀, wọ́n jẹ́ kí n fẹ́.
Ẹ ṣe yẹn lé ní ẹmu dání.
Torí ó wà hot tempered. Kò lè control anger ẹ̀ tó bá ń bínú, ó dẹ̀ máa ń nà mí gidi gan. So wọ́n ṣáà insist pé mi ò gbọdọ̀ fẹ́. Kò though, kò really sí nǹkan náà tó guy yẹn máa ń ṣe fún mi náà. Lẹ́yìn pé bóyá sex tí mo ń gbádùn lọ́dọ̀ ẹ̀, mo ń gbádùn sex lọ́wọ́ ẹ̀ gidi gan ni. Ó ń fún mi tí n bá ṣe fẹ́. Kò sí styles tí ò kí ń ṣe fún mi, òun ló kọ́ mi bó ṣe ń ṣe sex. So ìgbà tí mo dẹ̀ ti fi sílẹ̀, ẹni kejì tí mo dẹ̀ máa fẹ́, òun náà ni mo fẹ́ sílé yìí. Nígbà tí mo dẹ̀ meet ọkọ mi yìí, mo meet ẹ̀ as a single guy. Ó lóun ò ṣe sex rí.
Ṣé ń gbọ́ o?
In fact, gbogbo period courtship wa báyìí, mo ti pè lóko borí. Kò sí orúkọ tí mo kì í pè, mo máa ń bu, mo máa ń bá jà pé kò tiẹ̀ lè ṣíyàn láṣọ, this and that. But ó wá pè mí jókòó lọ́jọ́ kan. Bó máa ń ṣe bí SU, but it's not that SU. Òun náà jábọ̀, kò kí ń ṣe SU bẹ́ẹ̀, but ó gba Jésù to some extent. Ó wá pè mí lọ́jọ́ kan pé òun bọ́lọ́run dá májẹ̀mú ni pé ìyàwó tó ń bá máa gorí ẹ̀, obìnrin tó ń bá máa gorí ẹ̀ ló máa fẹ́ sílé. Ó dẹ̀ gbà tó ń bá máa rí kóun tó lè ṣe. Ó ṣáà bẹ̀ mí, a ṣáà sọ̀rọ̀. Mo dẹ̀ gbá kádàrá pé mi ò fẹ́ break covenant tó ní pẹ̀lú Ọlọ́run until tá bá marry nígbà yẹn. So ìgbà tá dẹ̀ wá marry, irọ́
Ẹ máa share program mi o, ẹ share, ẹ share, ẹ share. Mi ò sábà sọ bọ̀, ẹ share.
Ọjọ́ wedding wa, tá wà lóòtẹ́ẹ̀l, a ṣe nǹkan kan. The following day, no show. The third day, kò sí anything. Mo láti pè nígbà tó di alẹ́ yẹn pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo wá rí pé ó ṣe lójú ń tì, kò mọ bóyá fẹ́ bẹ̀rẹ̀. So I had to teach him. Mo kọ́, èmi mo kọ́ bó ṣe ń ṣe.
Tó mì pé òun ti gbádùn okó before ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ò dóbò rí.
Mo ṣáà yé bá ṣáà ṣiṣẹ́ lọ́jọ́ yẹn nìyẹn láti ìgbà yẹn. In fact, I can say that the very first day ta ní nǹkan papọ̀ báyìí, òun ni mo fi lóyún first born mi. Lẹ́yìn ká make babies nìkan ni ọkọ mi mọ sex ẹ̀ ṣe. Kò mọ sex pé kéèyàn sex kó gbádùn sex. Sex for making babies nìkan ló mọ̀. Ẹ wò, Àǹtí Yinka, ó ti sú mi. Kíní tí wà lọ́kàn mi ti pẹ́ láti sọ síta, but kò sẹ́ni tí mo fẹ́ sọ fún mi, kì í ṣe ẹni tó máa ń kọ́ rẹ̀. Kò sí anybody tí mo fẹ́ sọ fún. Àwọn èèyàn dẹ̀ tẹ̀ ní believe tí n bá sọ because this guy is down to earth. Kò sí nǹkan tí ò ṣe fún mi. There's nothing tọkọ mi ò lè tó kì í ṣe fún mi. This guy is so nice.
Àwọn wèrè kan máa ní kí ló tún fẹ́ sìn yìí o.
Irú èèyàn tí mo fẹ́, tí mo gbàdúrà pé k'Ọlọ́run fún mi. Irú èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run fún mi. Ṣùgbọ́n sex yìí nínú marriage wa is 0.0.0 ni. Ó dẹ̀ tẹ̀, ó máa ń dùn mí because on several occasions láti jà torí ẹ̀ tí mo ti bá jà, but mo rí pé kò sí improvement. Ó ti lo àgbo, ó ti lo gbogbo ẹ̀, kò sí any improvement. Ó dà pé bọ́lọ́run ṣe dá nìyẹn. Okó ẹ̀ ó kéré débi pé ó kéré, kò gùn, ó rí tíntín ní àfi bí okó ọmọ 15 years ni. Kò ń wọlé sí mi lára. Ọ̀pọ̀ ìgbà báyìí tó bá fẹ́ bá mi sùn, kó tó wọlé rárá. In fact, mi tẹ̀lé ka iye number of times yẹn. Kó tó wọlé, ó ti dà sí mi gbogbo itan. Kò ní wọlé. Lẹ́yìn tí bá ti fokó ẹ̀ ṣeré pé ó yá mo fi ṣeré báyìí, tó bá ti fẹ́ máa, á kàn dà sílẹ̀ ni. Tó bá dẹ̀ ti dà sílẹ̀ bá Àǹtí Yinka, ó ti tán.
Ó ti tán. Kò mọ bó ṣe ń ṣe foreplay.
Ẹ fún mi star o.
Kò mọ bó ṣe ń kiss. Kò sí nǹkan kan tọkọ mi mọ lẹ́yìn pé kó go straight to the point ni. Tó bá dẹ̀ ti go straight to ọjọ́ tó kù ẹ̀ bá wọlé sí mi lára pé òun fẹ́ dóbò báyìí, kò lè lọ́jú ẹ̀kan àti kó ṣe one two, ó ti tán, máa dálẹ̀ ni. Kò, in fact, àwọn tọkọ wọn ṣe 2 seconds, wọn mọ rírì. Ọkọ mi ò lè ṣe, kò lè ṣe 1 second. Ọkọ mi ò lè ṣe 1 second. A dẹ̀ lè ṣe sex, ó lè jẹ́ ẹ̀kan lóṣù 3 àbí ẹ̀kan lóṣù 6 gan. So ó ti sú mi, mo kàn ń yí mọ́, yí mọ́, yí mọ́ ni. Bí mo ṣe ń lóyún gan náà nìkan ló yé. Kò yé mi. Ọkọ mi, in fact, mi tẹ mọ̀ bọ́. Mo ṣáà ti ń wo pé ọjọ́ kan, ọjọ́ kan màá bọ́ bọ́. Ọlọ́run tí wá ṣe ń sìn, mo mọ̀ pé màá bọ́ báyìí. So ìgbà tó wá di pé ó dé level yẹn, mo wá wò pé kí ni mo lè ṣe.
Torí ó ti rí Yínká.
Ọkùnrin tí mo fi sílẹ̀ tí mummy mi ò jẹ́ kí n fẹ́ yẹn, mo wá reach out sí lọ́jọ́ kan. Mo wá pè, mo wá sọ nǹkan tí mò ń face, mo wá sọ fún un. Ó wá ní pé òun máa help mi, pé èmi àti òun lè máa jí ṣe níta. Mo dẹ̀ accept pé màá máa jí ṣe. But banker ni, kò kí ń fi gbogbo ara ráyè bẹ́ẹ̀ yẹn. But ọjọ́ kan a ṣá wá fix appointment pé kí èmi àti ẹ pàdé ní eatery kan ká tiẹ̀ ṣe kọ́kọ́ tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. But ẹ mọ̀, ọjọ́ yẹn mo kàn switch off phone mi, ẹ̀rí ọkàn jẹ́ kí n gbádùn pé this guy is not cheating. Why will I be cheating on him? And mi tiẹ̀ mọ̀, I wasn't myself, mi lè lọ. Mo cancel appointment, I couldn't go. So láti ìgbà yẹn, guy yẹn ṣá máa pè mí, máa disturb mi. Ó tiẹ̀ nígbà kan tó tiẹ̀ ní pé okay, tó bá jẹ́ pé ẹ̀rù ń bà mí pé bóyá àṣírí mi máa tú pé Èkó, pé ká jẹ́ kí n jẹ́ ká travel lọ sí bóyá bí Òṣogbo àbí Ìbàdàn ká lọ ṣe. Òun náà máa ń gbádùn sex tí máa ń fún. Ah, mo ò tún lè ṣe náà still. Though tí n bá ṣe, ọkọ mi, ọkọ ilé mi ò lè mọ̀ láyé. In fact, ó máa ń sọ pé òun lè fi ògùn ẹ̀ gbárí pé kódà kan sọ fún un pé wọ́n rí mi pẹ̀lú ọkùnrin pé òun máa ní pé irọ́ ni. Because ó mọ̀ pé mo wà 100% faithful. So ó believe pé mo ò lè ṣe. In fact, kó ká ọkùnrin mọ́ mi lórí bó ṣe máa rò pé bóyá àlá lòun lá ni. Kò lè mọ̀, kò tẹ̀lé fúnra, kò lè ró sí mi. But ẹ̀rí ọkàn yẹn kò ṣá jẹ́ kí n gbádùn gbogbo period yẹn. Mi ṣáà meet up pẹ̀lú guy yẹn títí tí guy yẹn tó fi dà mí nù. Bá ti wá pè gan, kò tẹ̀ wá ń dá mi lóhùn, kò take me serious mọ́.
Ah, Kẹ́mi, thank you.
Títí sí nígbà tí gbogbo ẹ̀ máa wá bàjẹ́ pátápátá tó máa fọ́ lójú papọ̀. Bí ọkọ mi ṣe gbé wa wá sí UK ní bí 3 months ago rèé o. UK ni mo wà báyìí, Àǹtí Yinka, ẹ ṣàánú mi o. Tó bá tiẹ̀ sì jẹ́ Nàìjíríà, mo mọ̀ pé opportunity gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa tètè yọ. Ẹ wò, UK ni mo wà báyìí, mi mọ̀ bí mo fẹ́ ṣe, Àǹtí Yinka, ẹ ṣàánú mi. Ẹ wò, láti oṣù 3 tá ti dé ńsìn, ọkọ mi ò tí ì yẹ̀ mí láṣọ wò lọ́jọ́ kan. Ọjọ́ kan kó tẹ̀ jẹ́ half a day. Ọkọ mi ò tí ì ṣaṣọ mi sókè o. A jà o, kò ṣe pé à ń jà bí pé bóyá kíní normal life wa náà là ń live, but kò sí. Bẹ́ẹ̀ romance ó máa kẹ̀yìn sí yín o. Kò dẹ̀ ń ṣe pé ó ń bínú àbí bákan, that's his nature. Kò mọ bó ṣe ń romance, kò mọ foreplay. Tó bá fẹ́ bá yín sùn bóyá lóru tára ẹ̀ kàn bá move lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi dẹ̀ ré mi ń wọṣọ sùn, mo kàn máa sùn gbalaja ni. Màá kàn dédé bá lórí mi ni. Ó tán. Kò mọ̀ pé bóyá bákan wọ́n ṣe foreplay, wọ́n ń jíyàn àbí kí ó kàn máa ṣe bàlàbàlà bàlà, ó ti jáde. Mi ò ní feel anything. Mo dẹ̀ ti gbádùn okó rí láyé mi. Mo mọ adùn okó dáadáa. So Àǹtí Yinka, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Tẹ bá rí anybody tó fi irú case báyìí tó fi lọ̀ yín, tó jọ́kùnrin, tó náà dẹ̀ mọ̀ pé òun tó dára ẹ̀ lójú, tó mọ̀ pé òun ní okó tó gùn tó tóbi tó dẹ̀ ládé lórí, ẹ jọ̀ọ́, ẹ introduce mi sí ẹni náà. Ẹ jọ̀ọ́, mi mind, ẹ jọ̀ọ́, ẹ introduce mi sí. Ilé mi wà available. Ọkọ mi máa ń lọ ibi iṣẹ́. Mo ṣe, mo máa ń wà nílé.
Ilé ẹ̀ wà available. That means pé ó lè wá sílé ẹ̀ lọ domọ́lé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọkọ mi ò lè mọ̀, kò lè fúnra. Ẹ jọ̀ọ́, ẹ introduce mi sí ẹni yẹn. Màá play game mi very very smartly. Ẹ jọ̀ọ́, ẹ introduce mi sí ẹni yẹn. Àǹtí Yinka, ẹ ṣàánú èmi náà.
That means pé ọkọ ẹ̀ lè ọkùnrin yẹn lè lọ bá nílé, ilé ẹ̀ wà available.
Mo fẹ́ padà mọ bó ṣe ń gbádùn okó. Ẹ jọ̀ọ́, Àǹtí Yinka, ẹ jọ̀ọ́. I'm just 39 years this year. Please help me, help a sister. Thank you, ma. God bless you, ma.
Now, nǹkan tí mo fẹ́ sọ ni wípé tí ẹ̀yin èèyàn ò bá ti máa set priority yín right, tẹ́ ẹ̀ bá ti yé máa tan ara yín, tẹ́ ẹ̀ bá ti tó bá jẹ́ tẹ́ ẹ̀ bá ti máa mọ̀ wípé kẹ́ mọ̀ nǹkan kẹ́ máa draw scale of preference yín, kẹ́ mọ̀ nǹkan tó wà important fún yín, tẹ́ máa kọ́kọ́ gbájúmọ́ ní tẹ́ máa ṣe rè, ọmọ àlè á máa pọ̀.
Oríṣiríṣi nǹkan, ọkùnrin á máa kúkú gífà. Tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ obìnrin, ó ní ilé òun wà available, that means pé ọkùnrin yẹn lè wá sílẹ̀ láti wá dóra yín. Ọkùnrin míì tó bá dẹ̀ ti ń dú ẹ, tó ti ń gbádùn òbò ẹ, ó lè ju nǹkan lẹ̀ fọkọ ẹ̀. Okó tí obìnrin bá fi bẹ̀rẹ̀ okó dídó, ó ṣe pàtàkì. Èmi bí mo ṣe wà láti ilẹ̀ mi, tí n bá fẹ́ brush, tí n bá ti kọ́kọ́, ẹ̀ẹ̀mejì ni mo máa ń lo paste. Tí n bá ti kọ́kọ́ lò lẹ́ẹ̀kan, máa fi fọ ẹnu mi síta, máa ṣẹ̀ṣẹ̀ wá lo paste lẹ́lẹ́ẹ̀kejì. Tí n bá ń kọjú, tí n bá lò lẹ́ẹ̀kan, mi ò ní wà comfortable throughout. Á dàbẹ́ ni pé mi ò fọnu, tó mìn pé nǹkan tí èèyàn ti wà used to. Ìgbà tí mo bí àwọn ọmọ mi, ọmọ mi ò kọ́kọ́ ò mú food rárá. Baby friendly mo ṣe ní first 6 months. Àwọn èèyàn sọ, "Ah, kò yóò tọmọ," especially ọmọ mi ọkùnrin tó bá bẹ̀rẹ̀ sí ní sunkún, wá ní kò yóò, ní ọyàn òyò. Mo ní ọyàn yó, nǹkan tó bá fi kọ ni kò róúnjẹ míì, kò ní oúnjẹ míì rí láyé ẹ̀ yàtọ̀ sí ọyàn yẹn. Ọyàn yẹn dẹ̀ ni mo fẹ́ fún for 6 months. After 6 months, ó bẹ̀rẹ̀ sí ní jàmàlà. Kò sọ́mọ mi tí mo fún ní food wọn, mi tiẹ̀ ṣe, mi ra food sínú ẹrù ọmọ. Tó túmọ̀ sí wípé okó tí obìnrin bá fi ṣe, tó bá fi bẹ̀rẹ̀ sí ní dó okó, ó wà important. Tó bá jẹ́ pé okó ńlá lo used to tó títí o fẹ́ fi marry, tó wá drop okó ńlá yẹn few years àbí a year before kó tó marry, ṣe rí pé okó ńlá ló dó ní gbogbo ayé ẹ̀. The second person tó máa marry láyé, tó máa fẹ́ láyé ẹ̀, òun ni okó kejì tó kéré tó fi bímọ. Bó ṣe wà yìí, kí n fún lọ́kùnrin, kí n má fún lọ́kùnrin, ó máa pàpà dókò ta ni. Ẹ gbọ́ pé torí kò sí bí ọkọ ẹ ṣe lè nice tó, kò sí bí ọkọ ẹ ṣe lè dá tó, kò sí bó ṣe lè wà down to earth tó, ayé okó yẹn máa lọ, ó máa yọ́lẹ̀, ó dẹ́ máa padà dókó ń tà ni. Okó tí obìnrin bá fi bẹ̀rẹ̀ okó dídó, tó bá jẹ́ okó ńlá ló fi bẹ̀rẹ̀ okó dídó, má jẹ́ kí nǹkan kan ṣe é débi pé orí olóko kékeré, ó ní pé ó nice, ó ní pé ó dáa. Tó o bá ṣọ́ra, decision tó o fẹ́ take láti marry okó kékeré yẹn, ó lè padà wá ṣekú pa ọkùnrin yẹn. Torí tó bá rọ́kùnrin sí, o ti nílé ẹ̀ free, o lè máa gbé ọkùnrin yẹn wọlé. Tí tó o bá tiẹ̀ gbé wọlé, tẹ bá ń jọ ń jáde, tó gbádùn òbò ẹ, kò sí nǹkan tí ò lè fọkọ ẹ ṣe. Whereas ọkùnrin yìí dẹ̀kẹ̀rẹ̀, ó nice. Ìwọ ọkùnrin tí ò dóbò rí, tó wá lọ fẹ́ obìnrin tó ń fún ẹ ní skill lórí bed, báwo ló ṣe mọ̀ pé àtúbọ̀tán ìmárèjì yẹn máa dáa? Obìnrin tó ti máa dùn okó, ìwọ tó yẹ pé tó o bá fẹ́ dóbìnrin, kó o tó wọnú òbò, ó ti dà sílẹ̀, báwo ló ṣe fẹ́ gbádùn obìnrin yẹn? Báwo ni ilé ẹ̀ ò ṣe ní ìdílé onílé? Báwo ló ṣe ní padà rí ikú e? Báwo ni ìgbésí ayé ẹ̀ ò ní ṣe ní padà bàjẹ́? Okó tí obìnrin bá kọ́kọ́ rí dó, tó kọ́kọ́ ń dó kó o tó marry, okó tó ti wà used to, tó jẹ́ wípé okó kúnbòkúnbò, okó ńlá tó ní adé ńlá lórí, tó wá lọ rí okó fidodido, okó tàràrà, okó pàràrà, tó wá rò bóyá irú okó yẹn ó máa padà dóbò, ó máa padà dókó ńta ni. Bọ́n bá ṣe lóògùn, bọ́n fi mágùn sí orí ẹ̀ gan, wọ́n á fọwọ́ wọ́ mágùn yẹn sókè, wọ́n á do ẹ̀. Hello, mo wà live, máa pè yín padà. Yeah. Bọ́n bá fi mágùn sí orí okó yẹn, wọ́n á fi ọwọ́ wọ́ mágùn yẹn sókè, wọ́n á do ẹ. Kò sí bó ṣe fẹ́ wà faithful tó, torí àwọn wèrè kan máa ní ẹ ọkọ ẹ dẹ̀ nice, so you can't have it all. Ṣẹ́rí, you can't have it all. Ọkùnrin lè má lówó, you can't have it all. Ọkùnrin lè má láṣọ, kò ń ṣe bíi pé okó. Ọkùnrin lè má lóko gan, kó fẹ́ kó má ní okó ńlá, ṣùgbọ́n á ti jẹ́ pé size okó tó ti wà used to nìyẹn. Bẹ́ẹ̀ tó bá wà used to okó ńlá, tó wá lọ meet ọkùnrin tó ní okó kékeré, igbe àti ìlà yìí lo ẹkún tó máa padà sun òun lélẹ́yìí. Ó máa padà dókó ńta ni, kò sí nǹkan tó fẹ́ fi kún. Ó máa padà dókó ńta ni. And poor man, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò sí bí ọkùnrin yẹn ṣe lè nice tó, kò sí bó ṣe lè dá tó, kò sí bó ṣe lè wà cool tó, wàá padà gbé nǹkan gbẹ̀yìn ẹ̀. Nítorí wípé gbogbo ìgbà tó bá ti ń dú ẹ, á máa dàbẹ́ ni pé wọ́n kí báírò bọ̀ ẹ́ lóbò ni, á máa dàbẹ́ ni wípé wọ́n kí ìyẹ́ bọ̀ ẹ́ lóbò ni. O ò ní feel pé èèyàn kankan ń dú ẹ rárá. But okó tó ti jẹ́ nísìnyí, màmá ẹ ní pé kó má fẹ́ ẹ nìyẹn. Okó yẹn ló tó bá jẹ́ pé wọ́n sì padà dúró sẹ́kọ̀ọ́ díẹ̀, ó sì máa padà lọ dókó yẹn, wọ́n sì máa padà dóra wọn. Alákọ̀ọ́kọ́ yẹn, èṣù sọ pé kó ẹ ṣòtọ́n sọ pé kó má lọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó sì lè mú mọ́ra. Nígbà tí ò bá lè mú mọ́ra mọ́, ó sì máa padà dú ọkùnrin yẹn, ká ní pé wọ́n wà ní Nàìjíríà, because tó bá jẹ́ pé nǹkan tí ò ní ṣe rárá ni, kò ní padà débì báyìí kó máa padà sọ pé òun wá oko. Mi ò dẹ̀ blame ẹ̀, kò kí ń ṣẹjọ́ ẹ̀, torí pé okó tó fi bẹ̀rẹ̀ okó ni. Tí ó bá dẹ̀ fẹ́ make ara ẹ̀ happy, tó bá máa wà happy, ó máa padà dókò mi, torí kò lè máa bá báyẹn lọ.
Ṣe mọ̀ pé mi ò ní tàn yín, á padà dókò mi ni mo ṣe gbé wá fún ẹ̀yin obìnrin pé àwọn okó kan wà tó okó tó bá ti bẹ̀rẹ̀ fi ń dókó, tó bá jẹ́ wípé kó o tó marry, o dó okó ńlá, ó wà là láàrin, ó tún dé kékeré, ó tún dó kékeré, ó tún dó kékeré títí tí tó fi marry, ó dáa bẹ́ẹ̀. Okó ńlá ló dó títí títí tó fi marry, the first time tó máa dókó kékeré, ó ní ẹni tó fẹ́, ó máa padà dókó mọ́ lára. Tó okó tó dẹ̀ máa dó mọ́ lára yẹn, torí bó o ṣe máa ṣe pẹ̀lú ẹni tó lóko kékeré tó wà used to, bó ṣe máa gbára lẹ̀ fún, ó máa yàtọ̀ sí bó ṣe máa gbára rẹ̀ fún ẹni tó lọ dóńtà tí okó ẹ̀ tóbi, tó jẹ́ standard okó ẹ̀, ó máa túra lẹ̀ fún ni. Tó o bá wá dẹ̀ lọ túra lẹ̀ fún ọkùnrin níta tó jẹ́ standard okó tó ń do ó wèrè. Bishop Olúwaṣeun ó ní, "That is rubbish. Is it full?" Orí yín ti orí bishop yẹn, orí ẹ̀ gbalẹ̀. Ẹ̀yin tẹ́ ń balẹ̀ ayé jẹ́ leléyìí. Is it food? Ṣé mi ni mo sọ ń sìn? Ṣé mi ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ̀ láròjinlẹ̀, irú bíṣọ̀bù yẹn ẹ̀ láròjinlẹ̀, ọ̀dẹ̀ ni yín. Bíṣọ̀bù ọ̀dọ̀dẹ̀ ní nǹkan tẹ́ máa wàásù. Irú yín dẹ̀ lẹ́ máa wá ń sunkún sí mi nínú WhatsApp pé kí n jọ kí n bá yín wóbò. Ẹ máa wá sunkún pé kí n bá yín wóbò. Ẹ dẹ̀ máa tọ̀ àwọn èèyàn jẹ nínú ilé ìjọsìn yín. Okó tó fi bẹ̀rẹ̀, ọkọ ẹ̀yẹn kò lè túra lẹ̀ fún tán bọ̀. Tó bá rí okó mi níta, á túra lẹ̀, á tú kẹ̀kẹ́ ọ̀rá lẹ̀, á ṣe àgbá yamuyamu ni, á dẹ̀ bá ṣeré. Ọkùnrin tó bá dẹ̀ bá ṣeré pẹ̀lú òbò gidi níta kò ní fojú re wo ọkọ ẹ̀. So ó better, àti kékeré la ti ń pẹ̀kọ̀ rókò. Kí ló dé tí ẹ ṣe ti máa pinlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń tanra yín, àwọn okó wà ní ara àwọn nǹkan tó yẹ kó wà sí nǹkan tẹ́ ẹ máa fi fẹ́ ọkùnrin. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ tètè ṣekú pọkọ, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí lè yín padà dàrú, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ padà bí ọmọ tó máa béèrè DNA lọ́wọ́ yín, àbí tẹ́ máa bí ọmọ àlè, okó tí ẹ fẹ́ tẹ́ tí ń dó tó disvirgin yín tẹ́ ẹ wà used to, ó wà important kẹ́ tó marry. Torí tó o bá ti wà used to okó ńlá tó ládé lórí, tó o lè rá adé orí ẹ̀ lókè, tí wàá máa dó, tí wàá mọ̀ pé yes, okó ló ń dó yìí, tó máa wọnú ara ẹ̀, tó máa gbin pé tó o bá lọ fẹ́ okó tó kàn máa wọnú inú òbò ẹ yours truly bí ìgbà tí báírò wọnú omi, ó máa padà lọ ṣe, ó máa padà dókòǹtà ni. Ẹni tó jẹ́ pé okó tí ń wọnú ẹ̀, inú òbò ẹ̀, torí pé tó bá wọnú òbò òun, òun máa mọ̀ pé nǹkan ń wọ ara òun, á fóun ní sweet pain, tó dẹ̀ di pé okó kọ̀ wọnú ẹ̀, ó kọ̀ rò pé bóyá okó yẹn kọ̀ easy láti wọnú ẹ̀, ó máa padà dókòǹtà, ó máa padà dó okó yẹn níta ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Bí mi ò fún lóko, ó máa wá okó mi. Torí kí obìnrin tó lè cry out báyìí, tó dẹ̀ sọ pé ọkọ wọn, ọkọ tó dáa ni, òun lè fi mọ̀, máa mọ̀ wípé nínú ara àwọn ìpalẹ̀mọ́ ìgbéyàwó, ara àwọn nǹkan tó ṣe pàtàkì ní okó wà, ní irú okó téèyàn fẹ́ dó wà. Ìwọ obìnrin tó ti mọ skill, tó jẹ́ pé ẹ̀ǹkan náà ń dú ẹ ní missionary style nínú ọdún kan, tó dẹ̀ wá di pé regular style tí ọkọ tó fẹ́ tó mọ̀ ní missionary, tó yẹ pé tó bá dú ẹ látẹ̀yìn báyìí, omi máa tu kúkú jáde nínú òbò ẹni. Tó bá kẹsẹ̀ sókè báyìí, wàá máa mọ̀ pé okó wọnú ara ẹ̀, tó dẹ̀ di wípé kò sí nǹkan kan. Sọ fún mi bó ṣe ní dókòǹtà. Torí ẹ̀, owó nǹkan kékeré ni nínú wípé kò tó o bá mọ̀, ó depend nǹkan tó bá ń bá lọ o. Tí wọn náà bá jẹ́ ẹni tó o máa dùn okó, tó o láì kókó, fine, but tó bá ti mọ adùn okó, tó mọ̀ wípé wọ́n ń dún ẹ, wọ́n gbé òbò ẹ gbóná, inú ẹ dùn, má lọ fẹ́ ẹni tó jẹ́ wípé okó ẹ̀ ò kò ṣe standard ẹ. Ẹ ní láti mọ standard okó tẹ́ wà used to. Ẹ ní láti mọ standard okó tẹ́ wà used to. Ẹ ní láti mọ okó tẹ́ tí ń dó tẹ́lẹ̀ kẹ́ tó má rí, kẹ́ má wulẹ̀ fìyà jẹ ọkùnrin, kẹ́ má wulẹ̀ gba ẹ̀mí ọkùnrin ní ègbodò, because ẹni tó ń dóbò ẹ, tó ń túraká fún, nígbà tó bá yá, tọkọ lé bá fẹ́ dó ẹ gan, á máa irritate ẹ, ò ní fẹ́ jẹ́ kó fọwọ́ kàn ẹ́. Tó bá yá, ìfẹ́ yẹn á máa kú. One of the things tó ń solidify ìfẹ́ òun ni òbò dídó àti okó dídó wà láàrin ọkọ àti ìyàwó. Tí okó ò bá dẹ̀ ti kí ń ṣe standard ẹ, ìfẹ́ yẹn máa drop, torí o ò nígbà kó máa dó ẹ tààrà, especially tó bá ti rẹ́ lómi tó ń fún ẹ ní standard ẹ níta. Á di pé tọkọ bá ti pè ẹ́, wàá máa ní ó rẹ̀ ẹ́, ìfẹ́ yẹn á dẹ̀ máa lọ. Tó bá yá, wàá máa ronú burúkú sọ́kọ yẹn pé kó tiẹ̀ lọ, kó má dé mọ́.
Gbogbo ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tó bá, when it comes to ọ̀rọ̀ obìnrin tó gbádùn oko, kò rán ẹ bóyá òun náwó fóun, ó lè fowó ẹ̀dùn ẹ. Kò rán ẹ bóyá ìwọ lọkùnrin tó dáa jù láyé, bóyá ìwọ lọkọ tó dáa jù láyé, kò rán ẹ. Ìyẹn ò ní kó má dókó ẹ tó bá fẹ́ dókó ẹ, especially torí pé ò fóun bó ń ṣe mọ̀ ọ́ ṣe. So ọkùnrin náà láti mọ standard ẹ̀. Tó bá ti fẹ́ obìnrin, tó rí pé obìnrin yìí túraká fún ẹ, kò sóbìnrin kan, àwọn obìnrin tó ń dó tẹ́lẹ̀, àwọn tó jẹ́ pé ibi tó bá yí wọn sí lọ́ máa yí sí bẹ́ẹ̀. Obìnrin tó ń dó yìí, obìnrin tó jẹ́ pé òun ló máa fún ẹ ní style tó ò tí ì rírí láyé ẹ, ó yẹ kó mọ̀ pé obìnrin yẹn jù ẹ lọ. Ó yẹ kó mọ̀ pé obìnrin yẹn ní skill jù ẹ lọ. Wàhálà máa padà ṣẹlẹ̀. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀, ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀, tó túmọ̀ sí tó tún dífá fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń sunkún tẹ́ pé ń ṣe distant relationship, ẹ máa fìyàwó yín lẹ̀ síbì kan. Kò sí nǹkan tí obìnrin tó bá gbádùn okó fẹ́ fi kún. Get this and no peace. Obìnrin tó bá ti gbádùn okó, tó ti máa dùn okó, bó o bá fi lẹ̀ pé o travel, kò sí nǹkan tó fẹ́ fi kún. Wọ́n máa do, ó máa dókò míì, ó máa dókò míì. Ìwọ ni kó má wá nǹkan tó sọnù kiri. Níjọ́ tó bá ti rí, kó o fọ òbò yẹn kó mọ́, kó o padà do. Bẹ̀yí pé obìnrin ti gbádùn okó, ó wá lọ jókòó sí, even kó wà nínú Nàìjíríà tẹ́jọ́ ń gbé gan bọ̀, kó obìnrin ẹ̀ wà lẹ́kọ̀ọ́ kí wọ́n wà ní Kánò, fún obìnrin tó ti mọ adùn okó, àbí obìnrin tó jẹ́ wípé okó ńlá ló used to, ó dẹ̀ fẹ́, ó dẹ̀ lóko kékeré. Pẹ̀lú bó ṣe lóko kékeré yẹn, ó máa wá, ó kò gbádùn ẹ̀ tààrà, ó tún wá fílẹ̀, oníṣẹ́ gbé ẹ lọ, ó dẹ̀ wá ní access sí àwọn tó ní okó ńlá, ó wá ní kó má do, wọ́n máa do. Kábèlè tí ìwọ tó wà l'Amẹ́ríkà tó fi ìyàwó sí Nàìjíríà, ìyàwó tí ò fílẹ̀ as virgin, ẹ wá dé, ẹ wá máa sunkún pé kó wá máa búra. Ó ara òfòwò ló fẹ́ bú? Nǹkan tó bá ti mú ẹ, tó ti mọ̀ pé wọ́n gan dóko ní òun dóbò níbi tó wà, má ní kóbìnrin kankan búra fún ẹ pé ṣé wọ́n do àbí wọ́n do, provided tó bá rí i pé obìnrin tí ò tiẹ̀ gbádùn bó ṣe ń do. Ó ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká máa tanra wa. A gbọ́dọ̀ máa fúnra wa ní wàhálà. Àwọn nǹkan yìí ṣe pàtàkì láti mọ̀ kó tó má rí ọkùnrin, kó tó má rí obìnrin. Tó bá ti rí pé obìnrin yìí, skill tó ń fún ẹ, kò sóbìnrin nínú àwọn tó ti dó tó fún ẹ ní skill rí, ó dangerous. Wàhálà máa padà ṣẹlẹ̀, torí obìnrin yẹn ò ní kò ní erase skill yẹn nítorí tiẹ̀. Gbogbo ìgbà tó bá ti do báyìí, ìnira ló máa bá dé. A máa wò pé òun short change òun ni. Irú obìnrin yẹn máa wá okó ṣáá ni, á wá okó ṣáá ni, àfi tó bá lè gbé ara ẹ lé standard ẹ. Ó dẹ̀ wá lè gbé ara ẹ lé standard ẹ, kó máa ṣe dáadáa, ṣùgbọ́n kó má ní okó tó kún òbò obìnrin yẹn. Either we like it or not, àwọn okó máa ń kúnbò jura wọn lọ. Àwọn okó kan wà, àwọn okó kúnbòkúnbò ni, tó jẹ́ wípé tí wọ́n bá wọnú òbò obìnrin báyìí, gbogbo wall tó wà lẹ́gbẹ̀ẹ́, gbogbo labia minora obìnrin, gbogbo wall tó wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin, ó máa sọ kókó yẹn, ó máa mú dání báyìí ni. Àwọn okó kan dẹ̀ wà tó jẹ́ wípé tó bá wọnú òbò, wall yẹn ò tiẹ̀ ní súnmọ́ ara ẹ̀ rárá. Obìnrin tó ti ń dó okó tí wall ń súnmọ́ okó ẹ̀, tó dẹ̀ ń sọ̀kẹ̀, tó ń mú dání pa, kí wọ́n wá sọ pé o fẹ́ lọ gbé okó tó máa ṣe òbò ẹ̀, tí wall yẹn ò tiẹ̀ ní súnmọ́ ara okó ẹ̀ rárá, tó máa rí pé allowance wà ẹ̀ ń wọnú òbò òun, kò sí bí ò ṣe ní dókò mi ń ta, kò sí bí òun ṣe ní ṣe, kò sí bó ṣe lè nice tó, kò sí bó ṣe lè sọ pé ó dá sí tó, kò sí bí ò ṣe ní lọ máa jí okó dó. Ó lè máa jí dó kó máa respect ẹ, ó lè máa jí dó kó bá mọ̀ bọ́, ó máa padà lọ jí okó yẹn dó ni, because ẹ ṣe homework yín láti lẹ̀ dẹ. Ẹ gbọ́ ilé tó sọ wípé ànínú London dẹ̀kẹ̀rẹ́ ìsídà kó lọ bọ́kùnrin lé àbí kó wá ká ẹ mọ́lé. Ẹ gbọ́ tẹ́lẹ̀ ní ọkọ òun ò lè mọ̀. Ọlọ́run kó ṣàánú ẹ̀yin ọkùnrin. Ọkọ òun ò lè mọ̀, ilé òun free. Ọkọ òun ò lè mọ̀, ilé òun ó free. That means wípé ọkùnrin yẹn á wọlé, á dẹ̀ lọ dò mọ́bẹ̀, tí ó kò dẹ̀ ṣe pé èmi ò fault obìnrin yẹn, mo dẹ̀ tún fault ẹ̀, because ọkùnrin ò mọ size okó tó ti ń dó tẹ́lẹ̀. Ìwọ obìnrin tó bá ti mọ̀ pé ọkùnrin yìí ò mọ size okó tó ń dó tẹ́lẹ̀, tó o dẹ̀ mọ̀ wípé ìwọ nìkan ló mọ size okó tó ń dó, ẹni tó o dẹ̀ fẹ́ fẹ́ yìí kò ń ṣe size okó ẹ, kí ló fẹ́ fẹ́ fún? Kí ló fẹ́ fẹ́ fún? Ẹ máa ń rò pé ẹ máa lè cope, but along the line, ẹ lè cope, ẹ lè cope. Ẹ má tanra yín, ẹ ní lè cope. Ìbákandẹ̀ ló máa ń bá dé ìsádà kí ẹ̀mí ọkọ ilé tó o bá fọgbọ́n ṣe, tó o bá tún lọ ní skill tó pọ̀ jù, ẹ̀mí ọkọ ilé lè padà bọ́ sí i.
Àbí kí ọkọ lè padà yọ olórí burúkú kó di arìndìn, torí ọkọ ẹni tó ń dó níta, tó ń fún ní skill oríṣiríṣi, òun náà ò ní fi ẹ́ lẹ̀. Òun àtọkọ ilé ẹ ló jọ máa fà ẹ́. Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan dẹ̀ ló máa já sí. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tí ò lóko láyé ẹ̀ bàjẹ́. Ẹni tí ò lóko, tí ò lè dó ẹ dáadáa, ọ̀dọ̀ ẹ̀ òun ló máa, òun ní kíní ilẹ̀kẹ̀ ẹ máa padà ṣí mọ́ lórí. Ìyẹn gbọ́ tìta ojúkò. Number two, ẹ̀yin obìnrin, mi ní sọ pé àwọn obìnrin tí wọ́n ti máa rí, ẹ̀yin ìyàwó ilé, kò ń ṣe gbogbo kó. Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́ láti jẹ́ ìyàwó nínú ilé. Ọlọ́run bá ti fún ẹ lóore ọ̀fẹ́ yẹn, fine, ó ti di ìyàwó nínú ilé. Bá àwọn okó kan wà tí wọ́n ní anointing jura wọn lọ. Àwọn okó kan wà tí wọ́n ní agbára ju ara wọn lọ. Àwọn okó kan wà tí wọ́n ní ìlérí, tí wọ́n dẹ̀ ní ìpè jura wọn lọ. Tí ọkùnrin bá ní láárí, tọ́lọ́run ṣàánú ẹ̀, tó jẹ́ ìlú mọ̀ọ́ká, tó jẹ́ ọkùnrin abùjẹbùdànù, tí kì í ṣe ọkùnrin tó pé o máa mú ₦1,000 lẹ̀, òun máa wá fi 2,000 kún, ẹjọ́ máa pín owó owó ni. Irú àwọn ọkùnrin tí ó yẹ pé kì í ṣe pé bóyá wọ́n máa ẹjọ́ máa pọ́nwó san tó ó lè dá gbogbo bùkátà ẹ̀ gbọ́. Àwọn okó anointing nìyẹn. Àwọn okó ìlérí Ọlọ́run nìyẹn. Àwọn okó ire ayọ̀ nìyẹn. Àwọn okó tí ò tí jẹ́ pé a ò fún ẹ lórí ọ̀fẹ́ láti dádó nìyẹn. Àwọn okó tí oore ọ̀fẹ́ ò sí fún ẹ láti dádó, onírú àwọn okó MC Olúọmọ. Ìyàwó MC Olúọmọ tó bá sọ pé òun nìkan ló máa dádó okó ẹ̀, ó máa há lọ́rùn ni, torí wípé oore ọ̀fẹ́ tí okó MC Olúọmọ ní gan, ó ju tìyàwó ilé lọ. Àwọn okó Koko Zaria, irú àwọn tí wọn lè fowó lẹ̀ tẹ́ pé wọ́n lè bùjẹ́bùdànù, oore ọ̀fẹ́ tí wọ́n ní ó ju oore ọ̀fẹ́, ó ju anointing tí àwọn okó yẹn kárí, ó ju tìyàwó ilé lọ. Àwọn okó, irú àwọn okó bàbá Wàsíù, àwọn olórin, àwọn okó Rasheed Òṣùpá, Pasuma nkankan, gbogbo àwọn ìyàwó tó bá fẹ́ rú àwọn yẹn, okó tí ó wà lábẹ́ ìyàwó ẹ̀, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé, kì í ṣẹrù ìyàwó wọn nìkan, wọn ò lè dádó. Tó bá láwọn fẹ́ dádó, ìsídà kan lose ẹ̀mí wọn, because àwọn kan wà tó jẹ́ wípé wọn ò fẹ́ fẹ́ wọn. Àwọn okó kan wà tó jẹ́ pé tí obìnrin bá dogan, ó yẹ kó lọ mú diary pé mo dé oko MC, mo dé oko MC Olúọmọ ní ayé tí mo wá, mo dé oko Wàsíù Àyìndé ní ayé tí mo wá, mo dé oko Saheed Òṣùpá ní ayé tí mo wá, mo dé oko Star, mo dé oko Pasuma láyé tí mo wá, mo dé oko Adébáyọ̀ láyé tí mo wá. Irú àwọn oko tó jẹ́ wípé tó o bá do, ìwọ gan wàá mọ̀ pé odò oko ológo, àwọn oko ológo, àwọn oko oníràwọ̀ ńlá, tí ìyàwó obìnrin bá wà nírú ilé àwọn, inú ilé àwọn yẹn, ẹ lè dá oko yẹn dó, á kà yín láyà, á chòkì yín, ẹ lè dá dó, ẹ lè wàyà mọ́ oko àwọn irú àwọn oko yẹn. Obìnrin kan ò lè ṣàyàdé, obìnrin kan ò lè dá dó. Àwọn okó tí àwọn obìnrin máa ń dádó, àwọn okó ọkùnrin tí ayé wọn ò ní lọ síwájú, tí wọ́n rẹ́ pé tó bá de tie mọ́rùn, bọ́n ṣe máa ń rí ni shirt wọn máa wà báyìí, tie wọn máa wà níbi àyà báyìí. Àwọn okó tó yẹ pé shirt ọkùnrin míì ti já lẹ́yìn, àwọn okó ọkùnrin oníbẹ̀ lẹ́nu, àwọn okó tó jẹ́ wípé bàtà ẹsẹ̀ àwọn ọkùnrin yẹn ó ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, tí ọkùnrin yẹn bá fi ₦1 lẹ̀, obìnrin, tí obìnrin bá fi ₦1 lẹ̀, ọkùnrin á ṣe fi ₦2 lé bá. Àwọn okó tó jẹ́ wípé bùjẹ́bùdànù, gbogbo èèyàn ni ló ń fẹ́ràn wọn, obìnrin ò lè dá irú àwọn okó yẹn dó, á chòkè. Tó o bá fẹ́ wàyà mọ́ irú okó bẹ́ẹ̀ yẹn, àyà ẹ ò gbé, ẹ̀mí ẹ ò gbé, ìwọ gan ẹ̀rù okó yẹn gan ẹrù ni, àtàrí àjànàkú ni, ò lè dá gbé, ò lè dá dó. Tó o bá mọ̀ pé o fẹ́ dá wọn rú àwọn okó báyẹn dó, àwọn okó Davido, obìnrin kan ò lè dá dó. Tó o bá lò fẹ́ dá dó, ẹ mú wọn sínú gálò, ẹ bà ayé wọn jẹ́, ẹ sọ wọ́n dòkú ayé. Tí n bá rí, mi ò kí ń sọ. Àwọn okó kan, anointing àwọn okó yẹn kọjá, ó kọjá anointing ìyàwó ilé. Anointing tírú àwọn okó bẹ́ẹ̀ yẹn kárì, ó kọjá anointing èmi nìyàwó ẹ̀ kò gbúdọ̀ wo bòmíì. Àwọn okó yẹn, tẹ́ ẹ bá fi, tí bọ́ ṣe kárí okó olókìkí, tẹ́ ẹ bá fi wọ́n sí inú abẹ́ inú ilé kan pò ilé kan ni, wọ́n á ja wèrè, wọ́n á já, wọ́n á tú síta. Ọkọ wọn gan lè ya wèrè, torí pé Ọlọ́run fún wọn ní àwọn okó olórí ọ̀fẹ́ ni.
Olómi ìyè ni wọ́n. Wọ́n ní láti máa supply omi ìyè yẹn fún àwọn tí àwọn oníròbìnú jẹ́ ọkàn, àwọn tí ayé ti, àwọn tí a di ẹrù wíwo lé lórí, àwọn okó tí máa ń sọ àjàgà ènìyàn dẹrùn, tí ó máa ń sọ àjàgà ènìyàn di fúfúyẹ́. Onírú àwọn okó MC, àwọn okó Bàbá Wàsí, àwọn okó Saheed Òṣùpá, àwọn okó Pasuma, irú àwọn okó yẹn, bóbìnrin kan bá fẹ́ dàyàdé, ó fẹ́ para ẹ̀ ni. Torí wípé tó o bá jẹ́ kí àwọn okó yẹn kí wọ́n sọ àjàgà àwọn òbò míì di fúfúyẹ́, tó o bá jẹ́ kí àwọn okó yẹn kí wọ́n lé àlejò jáde nínú àwọn òbò tí ẹ̀rù wà nínú òbò wọn, wọ́n á lọ rojú ẹ̀ fún oṣù ayé àti àjẹ́ ọ̀run. Ìwọ́gò ò ní farabalẹ̀, wọ́n á dí òbò wọ gangan tó péré ẹ̀ níyàwó ilé, wọ́n á fi gọ́ọ̀mù sí, wọ́n á dóbù ẹ títí, wọ́n á fọwọ́ pa títí títí omi ò ní yọ, òbò ẹ máa máa gbẹ ni, òbò ẹ máa máa gbẹ ni. Ìwọ tó bá ti fẹ́ irú àwọn ọkùnrin tó níláárí, tọ́lọ́ ń ṣàánú wọn, ó máa jẹ́ a cheerful giver. Wàá gba káwọn, wàá mọ́kàn kúrò, torí wípé bí òbò tiẹ̀ ṣe wà nínú ilé, Ọlọ́run ti fún ẹ lórí ọ̀fẹ́ láti wà nínú ilé. Sórí àwọn òbò tó wà níta tí wọ́n ń pohùn réré ẹkún yẹn, tó o bá jẹ́ kí àwọn okó yẹn kó ṣàánú wọn, àwọn òbò yẹn á bínú sí ẹ o. Tí òbò yẹn táwọn òbò tó wà níta bá dẹ̀ bínú sóbò ẹ, wàá rí i pé okó ọkọ tó o fẹ́ gbájúmọ́ gan á kọ òbò ẹ. Ẹ lè rò péré ni mò ń ṣe. Irú àwọn okó àwọn bùjẹbùdànù yẹn, anointing okó, okó special special made okó ni, okó tó ti gbé òkìkí wá látọ̀run ni. Òkìkí kì í pọjọ́, ariwo ò gbúdọ̀ pókó wọn. Àwọn okó olókìkí látọ̀run ni, àwọn okó alánàìtì ni. Gbogbo àwọn ọkùnrin tó bá ṣe rere láyé, okó wọn, wọ́n ní láti fi okó wọn ṣàánú àwọn òbò tó ń pohùn réré ẹkún. So ìwọ obìnrin tó o bá mọ̀ wípé ara ẹ̀ gbóná, tó o dẹ̀ mọ̀ wípé okó ti ọkọ ẹnìkan àjẹdọ́yọ̀ ni, ìwọ nìkan ló fẹ́ ṣàyàdé, lọ fẹ́ olórí burúkú ọkùnrin, lọ fẹ́ ọkùnrin tí ò rí bá ti ṣe, tí ò rọ́nà gbégbà, lọ fẹ́ ọkùnrin tó máa kọjá tí gbogbo èèyàn máa wọlé bẹ́ẹ̀. Ọkùnrin tó jẹ́ wípé obìnrin míì máa rí amáníbélé yóò jọkọ ẹni kó jálò ẹni. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn obìnrin tó máa wà níbi tí àwọn tí mo dárúkọ yìí àti gbogbo àwọn ọkùnrin tó ṣoríire bá wà, òbò wọn á dẹ̀ máa dami. Tí òbò wọn bá ń sunkún, tí ìwọ ìyàwó ilé wá dàyàbó pé wọn ò ní dú ẹ, òbò wọn á máa ṣépè fún ẹ. Tírú àwọn èèyàn yẹn bá fi ẹ́ ṣaya, wọ́n fẹ́ ládé lórí ni, wọ́n dẹ̀ jẹ́ adé orí tiẹ̀. Adé orí tiẹ̀ yẹn, orúkọ wọn tó ń jẹ́ ni. Okó wọn ò kì í ṣe adé orí ẹ. Okó tí wọ́n ní lábẹ́ ò kì í ṣe adé orí ẹ. Okó tí wọ́n ní lábẹ́, adé orí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni kó ṣáà ti protect ara wọn. Orúkọ wọn ní adé orí ẹ, àti inú pálọ̀ wọn àti property wọn àti nǹkan tó níbọ̀. Okó abẹ́ wọn, okó anointing, okó ọjọ́ Pentecost ni. Okó abẹ́ wọn, okó ìyìn rere Johannu ni. Okó abẹ́ wọn, okó ìwàásù ni. Wọ́n dẹ̀ ní láti wàásù fún ọ̀pọ̀lọpọ̀ òbò tó ń pohùn réré ẹkún láti wá sí ìjọba Ọlọ́run. Ṣó ti yé yín? Kì í ṣe gbogbo okó ni obìnrin lè dàyàdé. Àwọn okó kan wà tó jẹ́ wípé wọ́n kọjá obìnrin kan, ẹ̀rù kò lè jẹ́ kí wọ́n dàyàdé. Anointing tí wọ́n okó náà kárì, ó kọjá anointing òbò kan, ó kọjá anointing òbò kan. Tírú àwọn ọkùnrin yẹn tó bá wá wà nínú ayé ẹ, tí wọ́n decide láti má marry obìnrin míì, má kọ́ọ̀bù wọn láti má dóbò míì. O kò lè máa sọ sí wọn pé ẹ ṣáà protect ara yín, kẹ́ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe bọ̀. Má kọ́ọ̀bù wọn láti protect, torí tó o bá kọ́ọ̀bù wọn, ọlá wípé ìyìn rere ni wọ́n fẹ́ kí okó yẹn máa wàásù, kó dẹ̀ máa mú àwọn oníròbìnújẹ́ òbò lára dá, tí wọ́n wá ní kí àwọn òbò kan máa ṣàìsàn nítorí pé ìwọ nìkan ni queen of the house. Ah, wọn ò ní jẹ́ kí ìwọ gan gbádùn. Ìwọ gan máa mọ̀ pé kò sí ìtura. Ó dàbí oko ọba, kóbìnrin kan lóun fẹ́ ṣàyàdé oko ọba. Obìnrin lè wà nínú ilé bọ̀, oko ọba, àwọn ọkùnrin míì wà tẹ́ pé tóbìnrin bá rí wọn, ara á dẹ̀ máa gbọ̀n pìpìpìpìpì. Ṣé o fẹ́ kírú obìnrin bẹ́ẹ̀ kí kọ́lí pa ni? Ìwọ tó jẹ́ ìyàwó, ṣé kí kọ́lí parú obìnrin yẹn tó ń gbọ̀n pìpìpì, tó dẹ̀ jẹ́ pé oògùn tó lè mú ara ẹ̀ dá ṣáká tí ò ní gbọ̀n pìpì wà lábẹ́ Orí okó anointing. Ọlọ́run rí lẹ̀ kó tó Ọlọ́run rí okó yẹn lẹ̀ kó tó da l'anointing. Kò ń ṣe gbogbo okó ló nírú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe gbogbo okó tó bá ti lóore ọ̀fẹ́, tó ti ní oore ọ̀fẹ́ ìtàn rere kárí ayé, tó ti ní oore ọ̀fẹ́ anointing, tó ti ní oore ọ̀fẹ́ àti nu ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ òbònù, obìnrin kan ò lè dàyàdé. Ẹ má tanra yín. Know this and know peace. Ẹ má tanra yín. Obìnrin kan ò lè dàyàdé. Kóbìnrin kan lóun fẹ́ dàyàdé kó àwọn, àfi okó tó bá ti darúgbó. Irú president wọn sì ìyàwó wọn lè dàyàdé, mélòó ni bàbá lè ṣe mọ́? Bọ̀ pé ẹni tó sì wà á jẹ́ tó ara ẹ̀ sì gbó ṣákóṣákó, MC, èèyàn kan á fẹ́ MC, á wá lóun fẹ́ dájọ́ okó ẹ̀, MC gan á sick, torí àwọn nǹkan tó yẹ kó, àwọn oore ọ̀fẹ́ tó yẹ kó tú jáde nínú okó yẹn ò ní sáré jáde, á tún wá wà nínú ara. Òru àwọn oore ọ̀fẹ́ yẹn lè jẹ́ kẹ́ni tó gbé okó yẹn sábẹ́ gan sick. Àwọn oore ọ̀fẹ́ kan dẹ̀ wà tẹ́ pé kò ń ṣe fún òbò kan, fún òbò tó pọ̀ ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Tá bá rí ẹni tó fẹ́ bá mi sọ̀rọ̀, tó ní ọ̀rọ̀ kan àbí méjì tó fẹ́ sọ, àbí tó fẹ́ buttress point tí mo sọ. So obìnrin kan, ẹ má máa tanra yín. Ẹ má ṣe rí tẹ bá ti ń gba kám kó tó máa sọ pé ọkọ ẹ ṣe gbá ó ṣàwo, worú ọkọ tó ní. Ṣé ọkọ tó ní, ṣé oko glory ló ní lábẹ́? Ṣé o mọ àwọn oko glory? Àwọn oko tí kì í jẹ́ kí ìyàwó ṣe nǹkan kan, tẹ́ pé owó tó bá pa tiẹ̀ ní àjọpín, owó tí mo bá ní tèmi ni, owó tó náà bá ní ìbọn ọkọ tó bá wà ní à lè ràn tó dẹ̀ tún ní tó ń jẹ ṣẹ́kù débi pé wọ́n tún fún ẹlòmíì. Oko glory náà gbé o. Ìyàwó ilé ò lè dá dó tán. Tó wọ́n bá ti wá fún ẹ ní ọmọ mẹ́rin àbí tó ti ṣàbíamọ, wọ́n ti fún ẹ ní security. Tó bá ti dúró tì ẹ́, tó ti gbà kó bí àwọn ọmọ sílé ẹ̀, ó ti ní security. Ṣe ni kó fọwọ́ lẹ́rán, kó dẹ̀ máa gbàdúrà, kó dẹ̀ jẹ́ wípé ìgbà tó bá fẹ́ dóko, wọ́n wà ń bẹ̀ láti du ẹ̀. Kì í ṣe pé bí tó bá mú wọn dání, okó yẹn á sá, inú á bí, á dí òbò tiẹ̀ gan pa, á sọ òbò ẹ di òbò okó aṣálẹ̀ tí ò ní ṣe omi mọ́. Ẹlẹ́dàá àwọn òbò tó kù kò ní jẹ́ kí òbò ẹ lè ṣomi. Èyí ni mo mú wá fún yín lọ́sàn-án yìí. Ṣé gbogbo wa la wà òkè? Ṣarẹ́ ni tó fẹ́ bá mi sọ̀rọ̀? Torí mi ò fẹ́ jẹ́ kí ètò yìí kó pẹ́ rárá, mò ń lọ síbì kan. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bèbè, bèbè yẹn wà ní Nàìjíríà lọ́wọ́ Yomi. Ẹ pè sórí +234 909 120 0467, +234 909 120 0467. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lube, ṣe rí lube yìí, tó kó ọkọ ẹ bá ní glory, tó ò bá jẹ́ kó spread the glory yẹn, the word of God around, tó bá lo lube, kò ní pé kí òbò ẹ ṣomi, òbò ẹ máa gbẹ ni o. Toko tó lo lube, ṣé wọ́n gan nice? Ṣé cheerful giver ni ẹ́? Tó bá fẹ́ ra lube, the number to call is +44 7404 851234, +44 7404 851234. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá relationship, ẹ lọ sórí shabarikolo.com. Àwọn èèyàn tẹ̀ tí wá ń pọ̀ ń bẹ̀ dáadáa nísìnyí. Nǹkan tí mo fẹ́ láti encourage àwọn èèyàn ni ibẹ̀ yẹn, o lè ṣe eré tó wù ẹ́, o lè ṣe oríṣiríṣi, ó dẹ̀ wà discreet, kò sẹ́ni tó máa wá bẹ́ẹ̀ ń bẹ̀. O lè má fi orúkọ ẹ síbẹ̀, o lè register pẹ̀lú orúkọ míì, o lè fi profile ẹ sí private. Ta ló type number mi? Ṣáwọn èèyàn fẹ́ pè mí ni? O lè fi profile ẹ sí private, ó depend lórí nǹkan tó bá fẹ́. So ibẹ̀ yẹn ó wà discreet, kò sí pé òun pè táwọn èèyàn mú ohun ẹ. Lọ sórí shabarikolo.com kó lọ register ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra ilẹ̀ Danabit Homes and Properties náà, àyè wà fún yín láti sanwó díẹ̀díẹ̀ kó tó di pé ó di 2.5, because wọ́n sì ń fi sílẹ̀ pé káwọn èèyàn tó bá fẹ́ rà, as much as àwọn tó bá fẹ́ rà, pé kí wọ́n lè ṣèríra ní 1.7. So ẹ lè pè mí kẹ́ ẹ dẹ̀ kẹ́ ẹ bargain láti sanwó díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin oní relationship, ẹ lọ sórí shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, ẹ lọ sórí, ẹ pè Yọ̀mí lórí +234 909 120 0467. Gbogbo ẹ̀yin onílù, ẹ pè mí sórí +44 7404 851234. Tí má dẹ̀ ti kúrò lórí bí, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ later, ẹ lè pè mí náà. Mo rí pé àwọn kan ti pè mí bọ̀, ẹ má jẹ́ kí n gbé call, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ máa rí yín láyà àti àlàáfíà. Ó dàbọ̀. Ó bá wù yín kẹ́ ẹ bú mi o. Àwọn okó kan carry glory, mo ti sọ àwọn okó tó carry glory fún yín. Ire o.
Ó dàbọ̀.